Lo ayédèrú ìwé-ẹ̀rí NYSC kí ó rí ẹ̀wọ̀n he. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìsìnrú ìlú ní orílẹ̀-èdè yìí, NYSC, ti fi léde pé gbogbo ẹni tí ọwọ́ bá bà fún ìwà yíyí ìwé-ẹ̀rí NYSC ni yóò lọ́ọ́ fi ẹ̀wọ̀n jura tàbí kí ó san owó ìtanràn. Adarí àgbà lẹ́ka òfin, Ọ̀gbẹ́ni Ahmed Ibrahim, ló sísọ lójú ọ̀rọ̀ yìí lọ́jọ́ Ajé, ọjọ́ 3 oṣù keje ọdún tí a wà yìí nílùú Àbújá, níbi tí wọ́n ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn aṣòfin tí wọ́n pè ní 2023 Legal Officers Capacity Building Training. Ìdánilẹ́kọ̀ọ́ náà ni wọ́n pe àkórí rẹ̀ ní ojúṣe àwọn amòfin nínú ìdáàbòbò iṣẹ́ ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ibrahim ti ń sọ, ó ní ìwé òfin NYSC kò ṣàì ní ẹ̀ṣẹ̀ àti ìjìyà tó yẹ ọ̀kọ̀ọ̀kan tí gbogbo ènìyàn sì mọ̀ sí. Lára àwọn ẹ̀ṣẹ̀ náà ni lílo ìwé-ẹ̀rí NYSC tó jẹ́ ayédèrú àti pé àwọn tí ó yẹ kí wọ́n wá sìnrú ìlú gẹ́gẹ́ bí ìwé òfin ṣe ṣe àlàkalẹ̀ kò ní wá, àwọn tí ó sì lẹ́tọ̀ọ́ láti sìnrú ìlú náà kì í parí tí wọ́n fi ń sá lọ. Fún ìdí èyí, ìwé òfin náà ti fi ohun àáṣe lélẹ̀ bí irú èyí bá wáyé. Ibrahim tún fi kún un nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn kọ̀lọ̀rànsí ẹ̀dá kan máa ń wá sínú ọgbà ìsìnrú ìlú pẹ̀lú ayédèrú ìwé-ẹ̀rí gbogbo, àti pé bí ọwọ́ bá ti bá wọn, ńṣe làwọn ń fà wọ́n lé agbófinró lọ́wọ́. Ó fi kún un pé irú ẹjọ́ báyìí pọ̀ nílé-ẹjọ́ tí àwọn sì fi ẹsẹ̀ òfin tọ̀ ọ́ lọ́wọ́. Ìjìyà tí ó wà fún àwọn ìwà ọ̀daràn yìí ni kí àwọn fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́, kí àwọn ọlọ́pàá sì taari wọn sílé-ẹjọ́, kí ó wáá kù sí ọwọ́ ilé-ẹjọ́ láti mọ̀ bóyá owó ìtanràn ni wọ́n á san tàbí kí wọ́n lọ́ọ́ fẹ̀wọ̀n jura bíi ọ̀bọ. Ó fi kún un nínú ọ̀rọ̀ rẹ̀ pé bí ilé-ẹjọ́ bá ti dá ọ lẹ́bi, àwọn náà ni wọ́n á sọ bóyá ẹ̀wọ̀n oṣù 2 tàbí 3 ni onítọ̀hún ó lò tàbí kí ó tún san owó ìtanràn pẹ̀lú ẹ̀. Ahmed tí Ibrahim ń ṣojú fún sọ pé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fi ṣe àfikún ìmọ̀ fún àwọn òṣìṣẹ́ lágbọn òfin lẹ́nu iṣẹ́ ìdáàbòbò ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní èyí yóò jẹ́ kí iṣẹ́ àwọn amòfin ọ̀hún múnádóko sí i kí ó sì lówúra. Ó ní láti bíi 50 ọdún ó lé díẹ̀ sẹ́yìn tí àjọ náà ti wà tó sì ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́ rẹ̀ ní ohun gbogbo ń já geere. Èyí fi hàn pé èrò àwọn aláṣẹ ní àjọ náà ń sèso rere. Ó tún fi kún un wípé àjọ náà ti dúró déédé lórí àdéhùn rẹ̀ láti máa fún àwọn aláṣẹ àjọ NYSC ní ìmọ̀ràn tí ó bá jẹ mọ́ ọ̀rọ̀ òfin, àti wípé èyí tí ó bá jẹ mọ́ ìṣàkóso bó ti tọ́ àti bó ti yẹ lórí ẹjọ́ tí wọ́n bá ní ní oríṣiríṣiì ilé-ẹjọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn yìí.